Kíra wa, ká kíra wa ọmọ Yorùbá, ẹ jẹ́ a bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó, àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa, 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 Yorùbá dé, dé, dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó, wó. Yorùbá bojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá bẹ̀rẹ̀. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé tí ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò tí ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn tí ń yọ̀rọ̀dọ̀ bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ̀. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tá fi ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la
O.
Òkè la ó máa wà o.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tẹ́ ẹ ti wọ Ọmọlúkà. Ọmọlúkà yín rèé, mo kí yín, ẹ káàbọ̀. A kú àjọ̀dún tí a ṣe lánàá fún bàbá wa olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ. Lẹ́nìí mo tún rí 20,000 kan gbà tí wọ́n tún ní kí n fi ṣe give away fáwọn èèyàn. Ó wù mí kí n gbé wá síbí. Ọgbọ́n wo ni mo wá fẹ́ dá sí? A lè máa tún ní kẹ́ ẹ máa béèrè question lénìí.
Mo ti wá wò pé kí ni ká ṣe. Ẹni tó kọ́kọ́ join wa lórí ètò, tó kọ́kọ́ comment, that is Yekini Mustapha, a máa fún wọn ní ₦10,000. Yekini Mustapha, tá a bá ti ń parí ètò, ẹ fi nọ́mbà yín, ẹ fi àkáǹtì yín, ẹ fi ṣọwọ́ sọmọlúkà, kẹ́dẹ̀ kọrúkọ yín sí pé èmi ni Yekini Mustapha. Ẹ ti jẹ 10,000 látọ̀dọ̀ wa. Ká tó parí ètò, a máa tó rẹ́ni tí oore ọ̀fẹ́ yẹn máa yọ fún, a máa fún ní ilé tó kù. Ọmọlúkà yín rèé, a kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bó ṣe lọ, ẹ kú kó lè dáa. Ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín o. Gbogbo yín lẹ kúkú mẹni tọmọlúkà jẹ́. Ẹ mọ̀ mí pé ọmọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́ ni mí, tó tún túnra ẹ̀kọ́, ọmọ tí wọ́n bí tó túnra ẹ̀ bí, tó kọ́ tó gbẹ̀kọ́, tó tún túnra ẹ̀kọ́, tó tún wá túnra ẹ̀ bí, òun lọmọlúkà. Mo kí gbogbo ẹ̀yin olóríire pátápátá níbikíbi tẹ́ bá ti ń wò mí, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin. A fẹ́ bára wa sọ àṣàrò, a fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan fúnra wa, a fẹ́ yànnàná àwọn nǹkan kan fúnra wa. Lóòtítọ́ àti lódodo ni àwa ń jà wípé Yorùbá gbọ́dọ̀ bọ́ nínú ìgbèkùn. Tá a bá sọ pé kí Yorùbá bọ́ nínú ìgbèkùn, a sọ yí pé kí ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin èèyàn wa ká bẹ̀rẹ̀ sí ní wọ́ àwọn tó bá tí ò tọ́, ká máa wọ́ wọn níwọ̀kuwọ̀, ká máa fi wọ́n wọ́lẹ̀, ká máa fi wọ́n ṣe kínní rárá. Excellence Gbénga Kọ́lápọ̀, I'm not from Ọ̀wọ̀, I'm from Ọ̀kà Àkókó. So kí ni mo fẹ́ mú jáde ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ believe pé torí pé à ń ṣe ìjàngbara Yorùbá Nation, a ti di ọ̀tá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. A kì í ṣe ọ̀tá wọn. Personally, or kì í sọ pé most especially Ọmọlúkà, mi ò kì í ṣe ọ̀tá èyíkéyìí nínú wọn. Mi ò kì í ṣe ọ̀tá wọn, mi ò kórìíra kankan nínú wọn. Náà ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sàá sí ọ̀rọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ. Gbogbo bí wọ́n ṣe release ẹ̀, mo ń sọ, mo tún sọ, kò lè ṣe ká má ra àwọn tó jẹ́ pé wọ́n á ṣèṣe ọmọ àlè nínú àwọn ọmọ ọkọ. Kò sí bó ṣe máa rí, àárẹ̀ lára àwọn tó máa ṣèṣe ọmọ àlè. Ìyẹn gangan ló bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ jáde yìí. Sunday Ìgbòho máa sọ̀rọ̀, ó ní gbogbo bóun ṣe jáde, ó ní kò sí lọ́wọ́ ènìyàn kankan, lọ́wọ́ Ọlọ́run ọba ló wà, which is true. Ọwọ́ kí ni o? Ọwọ́ Ọlọ́run ọba ló wà, kò sí lọ́wọ́ ènìyàn, tó dẹ̀ jẹ́ pé òtítọ́ lọmọlọ́mọ sọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, ó gbọ́dọ̀ fẹ̀mí ìmoore hàn fáwọn tó rí nígbà ìṣòro, àwọn tó ṣe é pẹ̀lẹ́, àwọn tó bá kẹ́dùn, àwọn tó mọ rírì tó ṣe. Ó gbọ́dọ̀ fi ẹ̀mí ìmoore yìí, ó gbọ́dọ̀ fi hàn. Ìyẹn ló bí mo bẹ̀ yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa bá mi pín program yìí, ẹ má jẹ́ kán rí wa flag, ẹ dákun. Ìyẹn ló bí ọpẹ́ tí ọmọ Adéyẹmọ dú. Ọpẹ́ tó dẹ̀ dú yìí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti káǹtì ẹ̀, tẹ́ ti dì í mú, tẹ́ fẹ́ tún fẹ́ fi ró ọmọlọ́mọ, tẹ́ fẹ́ fi ró bẹ̀. Níbi tí ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ṣe dé, wọ́n ní gbogbo bó ṣe jáde, wọ́n ní kò ṣẹ̀yìn Tinubu. Èmi sọ fún yín categorically ni pé kò sí tó kan Tinubu pẹ̀lú bólóyè ṣe jáde ibi tó wà yẹn. Kò sí tó kan Tinubu pẹ̀lú ẹ̀. Ẹ yé sọ tí ojú yín ò tó, ẹ yé gbégbèsè tí ò kàn yín. Tó bá dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà, tó fi tó show appreciation, tó fi ìmoore hàn, ó mọ̀ ọ́ pé tọ́kùn ṣe ló fi ṣe. Mo dẹ̀ mọ̀ pé àìdárúkọ Tinubu nínú fọ́nrán yẹn, ó fọ ọkàn olóyè ni. Ìbá má ṣe bẹ́ẹ̀, á kí tòrọ ọmọ àgbà lólóyè, ọmọ àgbà ní Sunday ọmọ Adéyẹmọ. Á bu ọ̀wọ̀ fágbà, á bu ọlá fágbà, á bu yìí kún wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló believe pé bó ṣe sọ̀rọ̀, mo ti rẹ́ni tó pè mí pé àbọ̀básanjọ́ ló gbé jáde ni tàbí kinní kan. Rárá, kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Ọmọ Adéyẹmọ, ọmọ àgbà ni, ó mọ rírì ìdánpè ní kéèyàn dúpẹ́. Bàbá Professor Bánjí Akíntóyè sọ pé tí wọn ò bá fi Sunday lẹ̀, mi ò ní kúrò ní Kútọ́nù. Ó dẹ̀ dúró títí títí wọ́n fi yọ̀ǹda ẹ̀ kúrò nínú prison, tó fi tún yọ̀ǹda ẹ̀, tó fi gbọ̀nà Kútọ́nù lọ, tó fi gbọ̀nà Germany lọ.
À ń retí láti welcome bàbá wa sílé. A máa welcome bàbá tí ayé àtọ̀run máa mọ̀ pé yes, èèyàn wọ̀lú. Á kí ní bàbá yẹn. Ẹ gbàgbé arúgbó, ẹ gbàgbé bó ṣe lẹ́yìn Olódùmarè tó jẹ́ atófaratì, bàbá yìí tún tó faratì. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ pín o. Bàbá yìí ó ṣe é faratì. Ó ní mi ò ní kúrò àyàfi tí mo bá kúrò ẹ, tí Ìgbòho bá kúrò ní ìlú yìí, láìsí bẹ́ẹ̀ ìní jáde. Ó dẹ̀ dúró ti ọ̀rọ̀ ẹ̀ títí títí. Now, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe àwáwí, ẹ wá ń sọ àsọdùn. Ẹlòmíì ní Tinubu lórí ìsì ẹ̀. Ṣé Tinubu jẹ́ president Benin Republic ni? Ẹ jẹ́ sẹ́rí ní tí ò yí ọ̀pọ̀lọpọ̀ yí, ó pọ̀ tó yé yín lọ. Tí Tinubu bá fẹ́ ṣó yìí pé lóòótọ́ òun fẹ́ pardon Sunday Igboho, Nàìjíríà láti bẹ̀rẹ̀. Ìyẹn gan lá fún àwọn Benin Republic, lá fún wọn ní agbára àti sọ pé a gbé ìgbésẹ̀ báyìí. Nàìjíríà láti bẹ̀rẹ̀. Ó ní ẹ̀sùn, gbogbo àgbáláyé ló mọ̀ pé ìjà mẹ̀kúnnù, ìjà aráàlú ni Sunday ń jà. Ṣùgbọ́n àwọn DSS tí wọ́n kógun wájà ọmọ ọlọ́mọ nínú ilé ẹ̀, ẹ̀sùn tí wọ́n fi kan Sunday ni pé ó jẹ́ terrorist, pé ó ń da ìlú rú. Mo sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀nà wo ni Sunday ọmọ Adéyẹmọ, ọ̀nà wo ló gbà tó fi dàlú rú? Ẹ wo fídíò yìí ní kọ́mọ́nkéré.
Brother Island are black. Navy blue check. Jagamo. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n got you are confused. The love is too much. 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 Jagamo. Jagamo. Let's go.
Ṣé ẹ̀yin fúnra yín rí nǹkan tó ṣẹlẹ̀? Bí ẹ ṣe rí rally tẹ́ wò yìí, Èkìtì nìyẹn. The same thing bó ṣe rí náà ló ṣe rí lóńdó, bó ṣe rí lọ́ṣogbo nìyẹn, bó ṣe rí lọ́yọ̀ọ́ State nìyẹn, tí ò dẹ̀ sí ẹnikẹ́ni tó complain pé nǹkan kan òun sọnù, wọ́n jí mi ní nǹkan àbí wọ́n bà mí ní nǹkan jẹ́. Ọ̀nà wo ni Sunday fi da ìlú rú tí wọ́n fi bí ẹ̀sùn terrorist tó ṣe gbélé lóhùn, tó ṣe gbé wọ́n tẹ̀lé lórúkọ? Àgbáyé ló mọ̀ ipe wọ́n rí ìgbésẹ̀ tí Sunday gbé, àwọn olóṣèlú rí gẹ́gẹ́ bí threat. Ìgbà àwọn adájọ́ olóṣèlú tá a nílùú gan àlejò tó pọ̀ tó yìí, tá a bá díjú wa tọmọkùnrin dẹ̀ ń bá lọ bí eléyìí, ó máa gbàlú mọ́ wa lọ́wọ́. Ìtò ọ̀pọ̀lọpọ̀ fi dìde ogun ọ̀tẹ̀ mọ́ Sunday ọmọ Adéyẹmọ nìyẹn. Mo dẹ̀ fẹ́ sọ fún yín pé Sunday ò bá wọn jà, kò bínú sí wọn. Ló tẹnumọ́ ni pé ìyà tó ń jẹ àwọn èèyàn mi ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ lọ́pọlọ, tẹ́ ẹ bá ríran, tẹ́ ẹ mọ̀ pé ìyà ń jẹ ìran ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ omi kán sí yín lẹ́nu, inú yín dùn, ẹlẹ́ẹ̀jẹun, ẹlẹ́ẹ̀rí nǹkan gbà, ẹlẹ́ẹ̀rí nǹkan tọ́lá. Omi kán sí yín lẹ́nu níbi tí alágbálúgbé omi òkun wà, ẹ̀ rí omi mu. Òkun wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀ rómi mu, ẹ̀ rómi fi ṣe ohunkóhun. Tí Tinubu bá fẹ́, tó bá fẹ́ ṣò pé lóòótọ́ lòun nífẹ̀ẹ́ sí pé kí Sunday kóun tú sílẹ̀, inú ilé láti bẹ̀rẹ̀. Akọ́kọ́ gbèwé jáde, presidential pardon. Mo forí ti ọmọ Adéyẹmọ, ẹni kó máa bọ̀ nílé àbájá mọ́. Ààrẹ ní àṣẹ láti ṣerú ẹ̀, ètò ìpè ní presidential pardon. Àwọn Fúlàní fẹ́ pa Sunday dànù ni, torí pé kí ni wọ́n believe pé Sunday gbógun ti àwọn ni. Èwo tún ní tọmọ Yorùbá? Ẹ gbọ́, ọmọlọ́mọ jáde nípa àdúrà, nípa ìrìn tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó jẹ́ ojúlówó tí wọ́n rìn pẹ̀lú ẹ̀bẹ̀ àtòrí ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè. Sunday wá jáde. Mo fẹ́ guarantee, mo fẹ́ fi dá yín lójú, tó bá jẹ́ wípé wọ́n pariwo síta ni pé Ọ̀tún làwọn fẹ́ fi Sunday lẹ̀, tàbí pé wọ́n ti fi ilẹ̀ tó dẹ̀ sì wà ní Benin Republic ńbẹ̀, Nigeria government àti wọ́nà wọ́n ti lọ gbé Sunday, wọ́n ti wá gbé. Wọ́n á ti lọ gbé. Ṣebí Nàìjíríà lọ sí Kenya, wọ́n lọ gbé odindi Kánú, wọ́n lọ gbé Kánú ní Kenya. Kí ló tẹ̀yìn ẹ̀ jáde? Tó bá fẹ́ sọ, ó yẹ kí Kenya jà yí pé this is our country, you have no right to come here and arrest anybody. Ṣùgbọ́n wọ́n lo ọ̀nà míì, wọ́n náà sọ pé wọ́n lo FBI àbí Interpol, wọ́n náà lò ó, wọ́n lọ fi gbé lórílẹ̀‐èdè míì. Tó bá jẹ́ pé wọ́n announce ni tí wọ́n fi Sunday lẹ̀, tó dẹ̀ sì wà ní Benin Republic, tó dẹ̀ wà ní Benin, mo guarantee yí pé Nigerian government á ti lọ gbé, àwọn DSS á ti lọ gbé. Tinubu yìí ò ní ṣe anything, kò sí kankan tá a ṣe. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Ẹ bá ẹ fi Sunday lẹ̀ jẹ́jẹ́. Ọlọ́run ó ti sọ, Ọlọ́run ló mọ bóun ṣe débẹ̀, Ọlọ́run ló dẹ̀ mọ bóun ṣe jáde. Kò sí lọ́wọ́ èèyàn. Èèyàn kàn lè tiraka ní, ṣùgbọ́n Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn. Ẹ yé tag ẹ̀ mọ́ ẹ. Ibi táwọn kan tiẹ̀ sọ̀rọ̀ tí bá ṣe pé mi ò fẹ́ ṣe àwọn nǹkan ni mi bá sọ̀rọ̀ sí wọn pé wọn ò sọ̀rọ̀ tó lọ́pọlọ lórí. Ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ sọ pé Tinubu ló tú Sunday lẹ̀ tàbí ó mọ̀ nípa ẹ̀. Ọ̀nà wo ló fi mọ̀ nípa ẹ̀? Tó bá fẹ́ prove pé òun mọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ ní Nàìjíríà, kó kọ́kọ́ bẹ̀, kó gbégbèsè láti inú Nàìjíríà. Bí mo ń sọ, mo fi dá yín lójú ni. Tó bá jẹ́ pé Sunday pé wọ́n tún lẹ̀ tí ò dẹ̀ tí ì lọ sí Kútọ́nù sí Germany, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì àti dọ́gbọ́n wọn ti lọ gbé, àwọn DSS àti wọ́n náà wọ́n lọ gbé. Wọ́n á kàn máa fọ free ṣe bí bíríìjì ni ibi táwa ń fò lójoojúmọ́, táà ń fò, táà ń wọlé sí ni. Wọ́n kàn máa fọ bíríìjì, wọ́n kàn fọ fence, gutter pa, wọ́n ti wọ Kútọ́nù, wọ́n gbé Sunday, kò sí ní tàṣẹlẹ̀, kò sí kan tí Benin Republic fẹ́ ṣe. Ṣùgbọ́n torí pé Ọlọ́run mọ̀ sí, orí ọ̀fẹ́ Ọlọ́run lọmọlọ́mọ jẹ, òun ló ṣe ní pé bọ́n ṣe lu aago gbọ̀ngàn pé ọgbẹ́ni àti tú ẹ lẹ̀, bọ́n ṣe kán tó tú lẹ̀, kán tó sọ fún mi pé ìwé ẹ̀, wọ́n sọ fún ni lọ ra ticket ẹsẹ̀. Ó ra ticket pẹ̀lú ìgbàgbọ́, wọ́n dẹ̀ gbé wèrè lọ́wọ́ gbà àti fi ẹ lẹ̀. Ibi tó ti gbàwé ló gbà wọ airport lọ tó gbà lọ. Tó bá jẹ́ pé kò ṣe bẹ́ẹ̀ ni, wọ́n máa mú Sunday ọmọ Adéyẹmọ, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì àwa mú. Bóyá ẹ wá lẹ́nu gbà yẹn láti máa sọ yìí pé ẹ Tinubu ló pàpà ṣe. Kí ni Tinubu yín ṣe? Ẹ fọmọlọmọ lẹ, Ọlọ́run ló tú sílẹ̀. Ó ti sọ pé Ọlọ́run ló mọ bóun ṣe débẹ̀ o, Ọlọ́run náà ló tú sílẹ̀. Ẹ yé tag anybody. Kí Tinubu wá fẹ́ ṣe tiẹ̀, kí gbogbo ayé dẹ̀ rí pé lóòótọ́ Tinubu tiraka, ó gbìyànjú fún wa. Ẹ jẹ́ kó jáde, kó announce publicly dé òun foríjì ọmọ Adéyẹmọ o, pé kò ṣẹ̀ mọ́ o. Mọ̀rọ́bà tẹ́lẹ̀ àwa mọ̀ pé kò ṣẹ̀, ṣùgbọ́n wọ́n ti fi òfin, wọ́n ti fi pa irọ́, wọ́n ti fi fabricate oríṣiríṣi jọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ààrẹ, president, ó ní agbára láti fagilé, láti sọ pé àforíjì ọ̀gbẹ́ni. He has the power to do that. Let him do it tó bá fẹ́ prove pé lóòótọ́ òun mọ̀ nípa ẹ̀. That is on that area. Mo wá fẹ́ padà sòṣẹ́ láti sọ fún èèyàn ọmọ Yorùbá yìí pé bẹ́ẹ̀ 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 kọ́, Yorùbá nation yìí ó máa dúró o. Sunday Ìgbòho dẹ̀ ń bọ̀ lé láìpẹ́. Ńgbà a ti ń sọ, mo mọ̀, ó dá mi lójú nínú òfin nínú ọ̀la, mo mọ̀ pé ọmọ pàǹdọ̀rọ̀ ó máa gbó. So bí ògo dẹ̀ ti ń jẹ́ tọlọ́hun, èrò tẹ́ ẹ rí lẹ́ẹ̀kan ó bí tí o sí èrò tẹ́ máa rí tí Sunday Igboho bá máa padà wọlé. Ìyẹn máa wá, ó máa di ìdẹ̀rùbà, kò ní sí irú ẹ̀ ní gbogbo àgbáńlá ayé. Àwa la sọ bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àwa la sọ, àwa nípa àti ìlú Ọlọ́run. Kò dìgbà tó bá gbé kọ́là sọ́run kó tó di ikọ̀ Ọlọ́run rárá o. Sunday ikọ̀ àti ìlú Ọlọ́run ni, torí iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ Ọlọ́run ni. Ọmọlúkà, ikọ̀ àti ìríjú Ọlọ́run ni mí. Iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ Ọlọ́run ni. Olódùmarè yọ́nú sí ọdún tó Olódùmarè fi lélẹ̀ ní àṣẹ Olódùmarè ni pé ìran ọmọ Yorùbá àní gbé sóko ẹrú, àní gbé sájò. Ẹ̀yin tèmi ní Facebook, mi ò rọ́wọ́ yín. YouTube, ẹ bá mi tẹ̀ ẹ́, ẹ pín. Àní gbé sájò, ìran ọmọ Yorùbá ò ní parun títí láé. A ti di ọ̀pọ̀lọpọ̀ ọdún, àkókò tó a gbọ́dọ̀ bọ́, a gbọ́dọ̀ gbòmìnira. Mo wà nínú platform kan lẹ́ni, wọ́n ń ṣe program bẹ́ẹ̀, mo wá wọlé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní debate.
Wọ́n sọ̀rọ̀ lórí certificate Tinubu. Ẹ kí Tinubu kó lọ resign, ó yẹ kí wọ́n lé lọ, kò yẹ kó tiẹ̀ jọjú. Ó dàbùkù fúnra Yorùbá, ó bà Yorùbá lórúkọ jẹ́. Ẹ kò tiẹ̀ wá mọ tó fẹ́ ṣe mọ́. Ìlú le kókókó, ìlú nira kankankan. Gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá tẹ létí inú, ẹ̀yin tá a sọ fún kó tó dìbò tẹ́ ẹ dẹ̀ gbọ́, ọ̀nà yẹn túbọ̀ máa la. Ebi ò ní pa yín kú o. Ebi kì í pa gúndọjọ́ alẹ́ o. Ebi ò ní pa yín kú láéláé. Ẹ̀ ní mọ̀yà, ẹ̀ ní mòṣì. Ẹ̀yin tá a sọ fún tẹ́ ẹ gbọ́. Mo sọ sẹ́rí, mo lè kéré, ṣùgbọ́n Ọlọ́run fún mi ní ojú inú. Mi kì í ṣe ejò, ṣùgbọ́n Yorùbá ló ojú inú lejò lò. Ọlọ́run fún mi ní ojú láti rí many things. Mo lè bá mọ̀ ọ́ gbé kalẹ̀, ṣùgbọ́n màá sọ fún yín. Mo sọ nígbà yẹn, mo ní ẹ wá, tẹ́ ẹ bá believe pé tí lágbájá bá wọlé ló máa mú kí nǹkan rọrùn, tàbí tí tàmẹ̀dú bá wọlé ló máa mú nǹkan dẹrùn, ẹ ń tanra yín jẹ ní. Ìdí ni wípé kò sí yàtọ̀ ní gbogbo olóṣèlú Nàìjíríà. Ìyẹn kan. Ìkejì, ìpìlẹ̀ Nàìjíríà yìí lórí irọ́ ni. Ìkẹta, constitution tó fi ń ṣèjọba wa, ikú ni, àrùn ní fún àwa ọmọ Yorùbá. Ẹ má jà ìjà pé kẹ́nìkan wọlé. Ẹ jẹ́ ká pariwo, ká kéde, ká pariwo wípé ẹ jẹ́ ká jókòó, ká tún èrò wa pa. Eléyìí tó ń pè renegotiation, ẹ jẹ́ ká jókòó, ká renegotiate wa, ìdí wa papọ̀ wa, bóyá ká sì máa ṣe papọ̀ ní o, tàbí kóníkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tá a bá gbọ́ra wa yé, a lè jọ máa sọ pé visa free. Tí àwọn ọmọ Ìgbò bá fẹ́ wọlé Yorùbá, á wá visa free. Tí ọmọ àwọn Fúlàní àbáwọ́sá bá fẹ́ wọlé Yorùbá, á ṣe visa free. Tó bá tẹ́ wa lọ́rùn, tí ìbáṣepọ̀ wa bá dán mọ́rán, a lè ṣe bẹ́ẹ̀. Tí ó bá dé dán mọ́rán, kóníkálukú máa gba visa ká máa wọ orílẹ̀ èdè, kóníkálukú máa kó dánmú ìyá ẹ̀gbẹ́. A sọ fún yín, ẹ̀yin kan ní ká gbẹ́nu lọ, ẹlẹ́bi ló ń pa wá, ẹni dìdìrì ní wá, ẹlómùgọ̀ ní wá, ẹni ṣùgọ́mù ní wá. Gbogbo ẹ̀yin celebrity tẹ́ ẹ jáde tẹ́ ẹ ń pariwo Tinubu, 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 mo sọ fún yín gbà yẹn, mo ní mi ò kórìíra Tinubu. Tinubu kì í ṣe problem tèmi, bí kì í ṣe Nàìjíríà fúnra rẹ̀ ó ní problem tó dẹ̀ jẹ́ pé problem Nàìjíríà, mo fi wé mọ́tò tó ti bàjẹ́ tí ò lẹ́jì mọ́, tó ní kí driver wá wà. Kò sí bí driver yẹn ṣe expert tó, kò ní lè wa mọ́tò yẹn láyé àti láìláì. Ẹ bá mi pín program yìí, wọ́n ti ń fla àfa àfọlọ́run sọ, wọ́n ti ń fla. Ẹ bá mi tẹ̀, ẹ bá mi máa like, ẹ bá mi pín. Kò sí bí mọ́tò yẹn kó má lẹ́ńjìn, kó má sí táyà. Ẹ wá ròyìn pé ẹnìkan driver yẹn lòun expert. Tinubu expert driver, ó sọ fún yín pé òun àwà, ẹ̀ sọ fún pé rọ́ ló pa. Àtíkù expert driver, ó sọ fún yín pé òun máa wà, ẹ̀ sọ fún pé kó lọ jòkó. Òbí sọ fún yín pé òun àwà, expert driver, ẹ̀ sọ fún pé onírọ́ ni. Onírọ́ ni gbogbo wọn. Kò sí tán lè ṣe, torí àwọn fúnra wọn mọ̀ pé lókìdé lókìdé lápídé àbí bá lè ṣe pé wọ́n mọ̀ pé jalopy ní Nàìjíríà, ọkọ̀ tó ti dẹnu kọlẹ̀ tí ò ní kankan nínú ni, àgbá òfin kú ọkọ̀. Ṣùgbọ́n tó bá máa sọ̀rọ̀, wọ́n á sọ fún yín, wọ́n ní àwọn lè ṣe, àwọn lè sọ kejì lẹ̀. A sọ fún yín nígbà yẹn, ẹ̀yin lẹ gbọ́. Ó dé level kan, mo fi taratara pẹ̀lú ìbínú mo sọ̀rọ̀. Mo ní tí gbogbo ẹ̀yin tá à ń sọ fún sí tẹ́ ẹ kọ̀, mo ní tí Tinubu bá wọlé tàbí Àtíkù wọlé tàbí Òbí wọlé, tẹ́ ẹ bá sunkún pé ìlú le, mo fi èpè lé tó ló tàbí lára. Àmọ́ tó máa ṣẹlẹ̀ pé kì í ṣe Tinubu ni ò mọ̀jọba ṣe, kì í ṣe Àtíkù ni ò mọ̀jọba ṣe, kì í dẹ̀ ń ṣe Òbí, bí kì í ṣe wípé tí Nàìjíríà tẹ́ gbé Nàìjíríà lé, òun ló fìyà ń jẹ gbogbo yín. Ẹ gbọ́, ẹ flag mi, kò jù yẹn lọ. Àwọn tó máa gbọ́ á gbọ́. Ah, ẹ Sọ fún yẹn ní ká gbẹnu lọ. Now, ó dé level kan, mo bá Tinubu fúnra rẹ̀, mo bẹ̀ sí ní ju ọ̀rọ̀ fún bàbá ẹ wá, wọn ò ní jẹ́ gbádùn ìjọba. Ìjọba tẹ̀ ń pariwo ẹ̀ lè gbádùn ẹ̀. Ó sàn kẹ́ fi gbogbo state tẹ́ ní ẹbí wá support ìran ọmọ Yorùbá. Ẹ̀yin pàápàá sọ́rí pé ẹ gbàgbọ́ nínú Yorùbá. Ẹ dárúkọ Yorùbá nation on many occasions tó sọ yìí pé ọmọ Yorùbá ni yín. Nàìjíríà ò ní kankan. Nigeria has no plan, no future for anybody, any one of us in this country. Nàìjíríà ò ní plan kankan fún kankan nú wa. Bàbá, ẹ support ìran ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bọ́ lógun yìí. Mo sọ, àwọn kan kí wọ́n bọ̀ mí lójú. Mo ní bàbá, ẹ wá ṣe kẹ̀kẹ́ ṣe first president wa. Wọ́n kí wọ́n bọ̀ mọ́ ní kí n gbẹnu lọ. Ẹ̀ tí ẹ̀ jẹ́ ká kọ́kọ́ ká tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ sọ pé ká gbà á ká tó máa jìjà, tó tọ́ sí àbí kò tọ́ sí. Èmi nífẹ̀ẹ́ Tinubu, mo dẹ̀ nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá, ṣùgbọ́n mi ò nífẹ̀ẹ́ Tinubu tó ìran ọmọ Yorùbá, torí èèyàn kan ní Tinubu. Ẹ lè máa pè ní one man battalion, lóòótọ́ ni, ṣùgbọ́n ènìyàn kan ni. A sọ̀rọ̀ orílẹ̀-èdè of millions of people, àyànfẹ́ Ọlọ́run, orílẹ̀-èdè tọ́lọ́run fẹ́. Orílẹ̀-èdè tọ́lọ́run yọ́nú sí. Gbogbo bí mo ṣe sọ tó lásìkò yìí, ṣe lẹni kí n gbẹnu lọ. Today, ẹ̀yin fúnra yín rí n tó ṣẹlẹ̀. Àwa ń sọ̀rọ̀ nínú platform yìí, mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Tó bá jẹ́ Àtíkù ló wọlé, ẹ fẹ́ sọ fún mi pé nǹkan ò ní rí bó ṣe rí yìí ni? Tó bá jẹ́ Òbí ló wọlé, nǹkan ò ní rí bó ṣe rí yìí? Kí ni nǹkan tó fa bí nǹkan ṣe le koko yìí? Kí ló fà á lọ́wọ́lọ́wọ́? Subsidy removal. Òbí ní tóun bá wọlé, òun máa yọ subsidy, total removal. Àtíkù ní tóun bá wọlé, òun máa yọ subsidy, total removal. Tinubu ní tóun bá wọlé, òun máa yọ subsidy, total removal. Tinubu wọlé, ó yọ subsidy. Ìlú wa le kókókókókó. Ẹ wá ń pariwo, ẹ ń ké tàntàn, èèyàn burúkú ni, ó ti bàlú jẹ́, ara nílùú. Ṣé à sọ fún yín tẹ́lẹ̀ paramọ́ ni yín ju bẹ́ẹ̀ lọ ni? Ṣùgbọ́n lójú yín ṣe là ń gégùn fún yín, kì í ṣe ègún. Ní tó máa ṣẹlẹ̀, tó fẹ́ ṣẹlẹ̀ là ń sọ. Kò sí ẹ̀ lè escape ẹ̀. Ara máa ní yín ni, ebi máa pa yín, ìyà máa jẹ yín, torí pé kí ni? Àwa fúnra wa gan àfi àyè lẹ̀ kó títọ́ kó lékè. Upon all this, ẹ wá wo gbogbo àwọn nǹkan tí Tinubu wá fúnra rẹ̀ tó wá ń fèsì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, ìtọ́ wá bí ọ̀rọ̀ nínú group tí mò ń sọ, ẹnìkan wá sọ̀rọ̀, ó ní èèyàn burúkú ní Tinubu, apààyàn ni, ó ṣe gbá, ó ṣàwo, ó dábùkù lé Yorùbá. Ìkíní sọ bẹ́ẹ̀, ìkejì sọ bẹ́ẹ̀, ìkẹta sọ bẹ́ẹ̀ láwùjọ ọmọ Yorùbá. Kó wá sọ fún ọ̀rọ̀ tèmi wá yàtọ̀. Mo lè jẹ́ òpònú, torí wọn kan lọ́rọ̀ àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n nìkan ló máa ń yàtọ̀, àbí ọ̀rọ̀ òpònú nìkan ló máa ń yàtọ̀? Kò kàn mí. Mo ti gbé ọ̀rọ̀ mi kalẹ̀, mo ti sọ fún wọn. Ẹ wá, tí wọ́n bá fẹ́ bá Tinubu jà nítorí certificate scandal, kì í ṣe Yorùbá. Ẹ jẹ́ káwọn Haúsá tàbí Fúlàní tàbí Ìgbò máa jà. Yorùbá pẹ̀lú ẹ mọ́kẹ́ mọ́ wò náà nìyí. Wọ́n dẹ̀ sọ, mo ní tó o bá jọmọ Yorùbá, tó wà lára àwọn tó bá wọn sọ̀rọ̀, tó ń bú Tinubu, tó ń bá wọn fún ọkùnrin ọlọ́run nítorí ọ̀rọ̀ certificate, lọ máa lè ní ẹ́. Màá wá sọ èyí mo tuntun sọ lójú yìí, ọmọ àlè ni wọ́n mọ Yorùbá bẹ́ẹ̀. Kò sí tó kàn mí. Tinubu ní certificate kò ní wáyé. Ìwọ ọmọ Yorùbá yìí, níbo ló wà nígbà tí Buhari ṣe ọdún 8 tí ò ní certificate gbé sílẹ̀? Ó lóun lọ sí Cambridge, àti Cambridge NEPA certificate òun ni Buhari gbé wá. Àárí certificate WAEC, àárí ti Cambridge, àárí kankan tó ṣe. Buhari rules you for 8 good years. Go to the Senate. Àìmọye àwọn tó wà nínú Senate lẹ́ni, most especially from the north, tí wọn ò ní certificate, tí wọ́n dẹ̀ wà nínú Senate yìí, tí wọ́n dẹ̀ pàṣẹ ibẹ̀, tí wọ́n ń control ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jọ́mọ Yorùbá, mélòó nínú wọn lẹ lọ bá jà? Ìgbésẹ̀ mélòó lẹ gbé nígbà tí Buhari tó rule?
Tí ò dẹ̀ ní certificate, ordinary result kò rí gbélẹ̀. Ọmọ Yorùbá, ẹ̀yin mélòó lẹ dìde tẹ̀lé, tẹ́ ẹ lọ bàjá, tẹ́ ẹ gbógun tì í Buhari? Mi ò justify yìí pé Tinubu bí ò ṣe ní certificate tàbí ó ní, mi ò sọ pé n tó dáa ni pé ó ṣe parọ́, ṣùgbọ́n mo ń bi yín léèrè, ṣé certificate tí ò dáa yẹn, ṣé yẹn ló tí ò dáa, ṣé òun ló fẹ́ mú ìlú dẹrùn ni? Ibi tí epo ti dà sí yín lọ, epo gbígbóná ti ń jó yín, ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, ẹ gbé ibẹ̀ gbọ́, nǹkan mi lẹ lọ ń gbé gbọ́. Ibi tí iná ti dàjọ́ yín, ẹ bójú wo bẹ̀, ẹ lọ ń bójú wo kó ní certificate, kò ní certificate. And this is part of the problem we are having in this country. You are talking of certificate, a paper. You are not thinking of capacity as a person. Ìyẹn ló mú yín tẹ́ ẹ pàdánù many things. Ẹni tó ní ẹ̀bùn, tó ní ọpọlọ láti ṣe nǹkan, ẹ ní kò kàwé, ẹ ti sẹ́gbẹ̀ẹ́, ẹ lọ gbẹ́ni tó kàwé wá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àtòun àtìwé tó kà, kò mú ẹ kò mọ anything. But ìyẹn kọ́ ni mo sọ. Mi ò sọ pé Tinubu ní certificate, kò sí certificate yẹn o, pé n tó dáa ni, ṣùgbọ́n kò gbẹnu ẹnu ọmọ, kò gba ìyá pàdí mọ́. Olóyè ló máa ń pòwe yẹn. Kò gba ẹnu ẹ̀yin ọmọ Yorùbá láti sọ pé Tinubu ò ní certificate. Ọjọ́ tí Buhari rule yín tí ò ní certificate, ẹ̀yin ọmọ Yorùbá mélòó lẹ dìde ogun sí? Wá side Tinubu bí o, ẹni tó wá jẹ́ aláròjinlẹ̀, tó jẹ́ onímọ̀ dáadáa, I understand tí mo sọ. Tinubu dẹ̀ pariwo yìí, tẹ́ ẹ bá Tinubu kúrò lẹ́nìí, tẹ́ ẹ ní kí Tinubu kúrò lórí oyè, tẹ́ ẹ gbé ẹlòmíì síbẹ̀, mo fẹ́ guarantee yín, ṣé ìyẹn máa dá kóńgò rice kan, ó máa dá padà sí ₦400 ni? A kóńgò of rice lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń tà ní 2,000 or 3,000, ṣé tí Tinubu bá di president ẹ̀, tó bá yọ Tinubu tó gbẹ́ lòmíì wọ̀bẹ̀, ẹni yẹn máa sọ rice, á sọ di ₦400, á sọ petrol, á sọ di ₦100. Ẹ má jẹ́ ká tanra wa. Ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, ẹ̀ ti jẹ́ ká gbé bẹ̀ bọ́. Tí Tinubu bá wá rí certificate original mú wá fún yín, tí certificate yẹn wá prove pé òun ni dáadáa, ìyẹn ó yí gbogbo nǹkan padà. Ó sọ mọ́tò tí mò ń wọ̀ láti Èkó lọ sí láti Àkúrẹ́ lọ Èkó ní ₦3,000 tó ti wá di ₦12,000 ń sìn, ó sọ owó yẹn kúrò ní 12,000, ó sọ padà di 3,000, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá jẹ́ ká jòkó, ká ronú, ká láròjinlẹ̀ àwa ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ bá lé Tinubu mọ́, bẹ́ẹ̀ sì lè kò ká yé mi ò mọ Tinubu. Tinubu ò mọ ìyá mi, kò mọ bàbá mi, mi ò mọ ìyá ẹ̀, mi ò dẹ̀ mọ bàbá ẹ̀. Ṣùgbọ́n tí mò ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá ni wípé the only solution is total dissolution of Nigeria. Yorùbá gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà. Inú ìgbèkùn lẹ́wà. Bí Tinubu bá lọ, tó bá sack ẹ̀, either wọ́n impeach ẹ̀ or not, mo lè guarantee pé àwọn tó wà Senate gan ò ní impeach ẹ̀, because majority wọn ni wọn ò ní certificate. Forged result, forged certificate lọ́pọ̀lọpọ̀ wọn fi wà nínú Senate yìí. Mélòó nínú wọn lẹ lọ tán wà díẹ̀? Àtìkù tán pariwo, ṣé òun gan kò forge WAEC ni? Ọ̀tọ̀ lórúkọ tó wà nínú WAEC result ẹ̀ náà. Kí ló fẹ́ tibẹ̀ jáde? Kí ló fẹ́ tibẹ̀ jáde? I am asking you this question. Tẹ bá impeach rẹ̀, tẹ ní kó máa lọ, would that solve the problem? Would that put food in your table? Would that stop kidnapping? Ṣé yẹn máa dá, ó máa dáwọ́ ìyà àti ìṣẹ́ tó wà láwùjọ yìí, ó máa dáwọ́ ẹ̀? Kò lè dáwọ́ ẹ̀ dúró o. Ìdí tí mo dẹ̀ fi ń sọ bẹ́ẹ̀ ni wípé in tó yẹ kẹ́ ẹ ṣe, ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ tó yẹ kẹ́yìn fúnra yín bẹ Ọlọ́run, kẹ́yìn fúnra yín gbé ìgbésẹ̀, kẹ́ da òróró ìtura sí ẹ̀ gbé. Ọmọ Yorùbá wa pariwo, kàkà kẹ́ ẹ lọ straight tẹ́ fi ń gbógun ti Tinubu yìí, kẹ́ ẹ lò ó, kẹ́ fi jà, kẹ́ fi jà takuntakun nítorí ọ̀rọ̀ òmìnira ọmọ Yorùbá, Tinubu lẹ̀ gbógun ti. Tinubu ò ṣèjọba nítorí tèmi, Mi jáde pọ̀n campaign fún mi, ìdìbò fún mi, ń dìbò. Ayé ìgbà tí mo ti dìbò ti kọjá, so ìdìbò mọ́ láyé mi. But I want to assure gbogbo yín pátápátá pé ẹ pẹ̀lẹ́ o, ẹ lẹ́ o. Yorùbá, àfi tẹ́ ẹ bá jáde kúrò ní Nàìjíríà. Láìsí bẹ́ẹ̀, ẹ bá gbé Jésù, mo repeat yẹ, kí Jésù jọmọ Yorùbá, kẹ́ ẹ wá sọ di president yín, kẹ́ ẹ yọ Tinubu, kẹ́ ẹ gbé Jésù síbẹ̀. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ wípé Aso Rock ló máa ti ṣèjọba yín, constitution yín ló máa lò, ẹ máa sunkún ni o, ẹ máa pariwo ebi ni o, ẹ máa pariwo ìyà ni o, ó máa máa lé kókó sí ni. Reality lẹ́gbọ́n yẹn. Bẹ́ẹ̀ gbé Fúlàní síbẹ̀, kẹ́ ẹ lọ gbé Ànábì Muhammadu, kẹ́ ẹ gbé wá kó wá ṣe president Nàìjíríà, kẹ́ ẹ lọ wú jáde wá látọ̀run Muhammadu, kẹ́ ẹ jẹ́ kó wá ṣe president Nàìjíríà, ẹ máa ké, ẹ máa sunkún náà ni. A ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ọgbà, ìsàlẹ̀ ò dáa, ìpìlẹ̀ ò dáa, ìpìlẹ̀ ò dáa, ìpìlẹ̀ ò sunwọ̀n. Ẹni ká gbẹnu lọ. Ta lẹni tó dáa nínú gbogbo olóṣèlú Nàìjíríà tí ọwọ́ ẹ̀ mọ́? Ta ni ìdí ẹ̀ mọ́ nínú wọn? Tí wọ́n bá bẹ ìdí ẹ̀ wò tí wọn ò ní bàgbẹ́ ńbẹ̀. Èwo náà ní bàgbẹ́ nú ẹ̀ tó jẹ́ pé tó bá wà tí wọn dáadáa, tí wọn ò tiẹ̀ tọ́ láti sọ pé àwọn fẹ́ hold any public office? Tell me, kó dẹ̀ búra sí tó bá fẹ́ pé kò sí. Tóbi lórí àwọn tó pe àwọn ní civil servant, gbogbo wọn pátápátá, èwo ni wọ́n bẹ ìdí ẹ̀ wò tí wọn ò bá ìgbẹ́? Ẹ wá sọ pé ẹ torí pé Tinubu ó ní certificate, kò ní certificate, ẹ obìnrin ló wà bẹ́ẹ̀, kò sí obìnrin, orúkọ obìnrin ló fi lọ school, kò só. No, this is not the solution to your problem. The solution to Nigeria problem is total renegotiation of Nigeria. Total renegotiation. Ẹ jẹ́ ká jókòó, ká jọ sọ, ṣé ká jì máa jẹ papọ̀? Tẹ́ ẹ bá fẹ́ ká ṣe papọ̀, ìtafẹ́rẹ̀ ìtafẹ́rẹ̀. Kí Ìgbò náà gbé tiẹ̀ wá, bá fẹ́ ká ṣe papọ̀, ìtafẹ́rẹ̀ ìtafẹ́rẹ̀. Káwọn Fúlàní náà gbé tiwọn wá, tẹ́ bá fẹ́ ká ṣe papọ̀, ìtafẹ́rẹ̀ ìtafẹ́rẹ̀. Tí ò bá dẹ̀ tẹ́ wọn lọ́rùn, tó ní kálukú ò gbà. Tí Ìgbò ní mi ò lè gbà tí Yorùbá sọ, tí Yorùbá sọ pé mi ò lè gbà tí Fúlàní sọ, tí Fúlàní ní lè gbà tí Ìgbò sọ, kó ní kálukú ṣe tiẹ̀, kó ní kálukú mójútó àgbègbè ẹ̀. Awolowo was a premier of Western Region. Yoruba land was among the best in the world. Some countries, advanced countries in the world today, nígbà wọn yẹn, wọ́n ń sá wá sọ̀dọ̀ Awólọ́wọ̀. Bàbá, báwo lẹ ṣe ṣe? Ọgbọ́n wo lẹ dá? Kí lẹ ti ṣe sí ẹ̀kọ́ wa? Ẹ jẹ́ ká jọ ṣọ̀rẹ́. Let us be friends. Let's sign bilateral agreement. Awólọ́wọ̀ náà put wọn, àwọn tó lè put through, put through. As a matter of fact, a gbọ́ ní categorically pé ilẹ̀ Yorùbá, wọ́n yá owó fún Japan. Yorùbá land, Western Region then, wọ́n fún Japan ní loan tí Japan ò san padà di ọ̀la, tó jẹ́ pé tí Yorùbá bá dúró lé ní, àá wá tún owó yẹn, á wá gbà lọ́wọ́ wọn padà. Ṣé rí? Nítorí kí ni bàbá Awólọ́wọ̀ ṣe lè ṣe eléyìí? Torí pé ó rí pé àwọn èèyàn mi lélẹ́yìí, ilẹ̀ Yorùbá rèé. Kò síbi táwọ́lọ́wọ́ wà nílẹ̀ Yorùbá tí ò ti sọ Yorùbá. Yorùbá ló ń sọ. Bàbá ò kì í sọ òyìnbó sí wọn. Ìgbà tó bá wà láàárín àwọn ibi tó ti fẹ́ sọ òyìnbó ló ti ń sọ. Àwọn tó mọ̀ ọ́ dáadáa, wọ́n sọ bẹ́ẹ̀ fún mi, mo gbọ́. Awólọ́wọ̀ wá sílùú mi, wá ṣe campaign. Ó wá sọ́wọ́. Ìgbà tó ṣe campaign nílùú mi ní 1983, mo sì kéré gidi gan. Mo gbọ́ ìtàn, mo gbọ́ ìtàn. Gbogbo ibi tó lọ, Yorùbá ni bàbá ń sọ, tó mọ̀ pé ilẹ̀ Yorùbá rèé. Wọ́n gbé èdè tí mò ń sọ, ẹni tí bàbá sọ yé wọn. Ìyẹn ló fún bàbá yìí lórí ọ̀fẹ́ tó fi ṣe iṣẹ́ tó fẹ́ ṣe, tó fi dára tó lè dá ní gbogbo ilẹ̀ Yorùbá lákòókò yẹn. Nígbà tó dẹ̀ wọ́n pé tóun ṣe yìí, jẹ́ kí n extend ẹ̀ wọ Nàìjíríà kan jẹ́ orí ọ̀fẹ́, wọ́n gbógun ti bàbá wọn. Ìyẹn nìkan gan, ṣé kò tó sọ fún yín pé a kì í ṣe kan ni? Is that not enough láti prove ẹ pé a ti mọ ipá kì í ṣe kan? Ẹ̀yin tẹ̀mí ní TikTok, ẹ máa bá mi like program, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣé. Tá a bá wá gbé ọ̀rọ̀ sọ́tún, tá a gbé sósì, ẹ jẹ́ kí ọ̀rọ̀ wa, ẹ jẹ́ kó yé yín níwọ̀nba, kẹ́tì ẹ̀ mú díẹ̀ nínú ẹ̀ kẹ́ mú lò.
Ọmọ Yorùbá ìwà wọ́n bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀. Ìmí tí ẹ pé bàbá, ó ní bàbá òun ọlọ́mọ àlè ni nítorí ọ̀rọ̀ tí mo sọ. Wọ́n rẹ̀ níwẹ̀ bó bá ṣe wù yín ní kẹ́ ṣe ṣe sí èmi o. You have no reason tó bá jọmọ Yorùbá láti gbógun títí. Tó o bá lè gbógun ti Tinubu, tó o dẹ̀ bá wọn gbógun ti Buhari nígbà tí Buhari ń ṣèjọba, wípé kò ní certificate, ọmọ àlè ni ẹ́. No wonder tó fi ní Yorùbá lọ̀tá Yorùbá. Ṣé Tinubu tó fẹ́ kúrò mẹ́, òun ló fẹ́ solve problem ayé yín ni? Bẹ́ẹ̀ gbé Tinubu kúrò lé ní eléni, kẹgbẹ́ lòmí síbẹ̀, ẹ sunkún náà ní, ẹ mọ̀ jìyà ni. Ẹnìyẹn bá dé, á tún gbé policy tiẹ̀ dé. Policy yẹn gan tún lè nira ju ti Tinubu lọ. Tẹ́ ẹ ṣe wàá mọ̀ pé yes, kí tìpa ìṣàwọ̀ àbí kì í ṣe Nàìjíríà tẹ wà nù. Ẹ wàá gbà pé yes, khaki no be leather. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Nàìjíríà ti tán. Nàìjíríà is gone. If anybody is coming to you, telling you, deceiving you that is going to rebuild Nigeria, that Nigeria is going to be great, ajẹ́pẹ́ yìí fúnra ara yín tẹ́ bá gbarú ẹ̀gbọ́n ajẹ́pẹ́ ọpọlọ yóò pé ọ̀gbọ́n mi ò yí sọ́ọ̀tì yín. Mo sọ fún ẹ fact ní kéèyàn kan sọ fún ẹ mọ́tò wà ńlẹ̀, kò ní táyà, kò lẹ́ńjìn, wọ́n wá ní expert driver ní ẹ òde òní àyàmá, mo ti ń wa mọ́tò láti 70 years ago, màá wa mọ́tò ilé iṣẹ́. Tó o bá sọkùn mọ́gán tó ń wọ, wàá mọ̀ lára pé yes, nǹkan bá ẹ, wàá máa wọ́ ní, ó dẹ̀ máa máa wọ́ ní, kò ní lè rìn compare tó ń wọ́, tó fokùn só ń wọ́ pẹ̀lú tó wà nú ẹ̀, tó kick ẹ̀, tó dẹ̀ ń wà, tó dẹ̀ ń drive lọ yúùn. Ṣẹ́yìn fúnra ara yín rí i pé ìyàtọ̀ wà nú ẹ̀? Nobody can fix Nigeria. Nigeria is unfixable. Kò sí magic tẹ́ ẹ lè ṣe. Wọ́n pariwo Tinubu certificate, ó gbé certificate wá, kò gbé certificate wá, kí ló kàn yé pẹ̀lú gbogbo wọn yẹn? Kí ló kàn mí? Certificate yẹn, ṣé òun ló fẹ́ fi rule ni? Tinubu rule ẹ̀, Buhari rule yìí for many years. Kí ni certificate tí Ọbásanjọ́ ní? As a matter of fact, Ọbásanjọ́ ti parí presidency ẹ̀ ọdún 8 kó ṣe tó lọ ṣe degree. Ṣebí gbogbo yín lẹ mọ̀, National Open University ló ti lọ ṣe degree. Ìtorí Ọbásanjọ́ náà ṣe gbọ́n nípa wọn, wọ́n ṣe gbé dìde. Ó ti parí presidency ẹ̀ ọdún 8, ó ṣe lọ ṣe degree. Àwòtọ́ kò parọ́ fún yín pé òun ní degree, ṣùgbọ́n kò sọ fún yín pé òun ní degree lóòótọ́, ṣùgbọ́n ọpọlọ tó ní ó fi ṣèjọba ẹ̀. Bíjọba ẹ̀ ò tiẹ̀ fẹ́ wọ Yorùbá, ó ṣáà ṣèjọba. Competency kò sí tó kayé pẹ̀lú certificate. Ṣàgàrí tó rule yín ní 80 79, 83, kí ló ní dání? Àwọn tó mọ̀ dáadáa sọ pé grade 2 ló ní, grade 2 certificate, and many others. Majority àwọn olóṣèlú tẹ̀ ń wò lẹ́nìí, ẹ lọ wádìí wọn, majority wọn ni wọn ò ní degree dání. Tó bá dẹ̀ máa jáde bá yín sọ̀rọ̀, wọ́n á máa sọ fún yín pé we attended University of Patmos, we are attended PhD in University of Korogodondo. Oríṣiríṣi ẹ̀ náà máa parọ́ ẹ̀ fún yín. Ẹ lọ wádìí wọn dáadáa, wọn ò ní certificate and they are ruling you. Ẹ ṣe yọ igi, kẹ yọ àkàlábá, kẹ yọ gàdáǹgodo, kẹ lọ lù wọ́n pa pé kí ló dé tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún yín. You can know. Ṣebí torí pé Tinubu jẹ́ president lẹ́sẹ̀ rí yẹn. Tinubu certificate or no certificate is not the problem you are facing. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, stop all this rubbish. Ẹ àbùkù ń kàn wá, ẹ gbádùn ẹni wọ́n ń tàbùkù kan Yorùbá, wọ́n tàbùkù kan Nàìjíríà. Joe Biden ó sọ categorically fún gbogbo àgbáńlá ayé, ó ní Nigeria is the only country that a dead man rules for 8 years. Ẹ ronú, àbùkù wo ló jù yẹn lọ? Tinubu, Buhari kú, wọ́n package èèyàn míì wá fún yín, ó ṣe president yìí. Yes, ọ̀pọ̀lọpọ̀ yóò believe dọ́là. Magic wo ni Tinubu ní Buhari ṣe tó fi jẹ́ pé ẹni tó lọ for good 3-4 months tá a gbọ́ anything nípa ẹ̀, ó padà dé, ó di agile person, ó bẹ̀ sí ní gbéra, ó rìn wà wà wà, ó ṣe magic wo lẹ ṣe fún? Ìgbà tí Queen Elizabeth tó commiserate pẹ̀lú Nàìjíríà, Ṣebí Google gbé jáde? Ṣé gbogbo ẹ̀ ló wà ń bẹ̀? Ṣé gbogbo details wọ̀nyí ló jáde? Gbogbo bó ṣe ṣe ìsìnkú ní Saudi tí gbogbo ẹ̀ ká ṣe, either it is true or false, wọ́n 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 òótọ́ ṣàrùn jáde ń bẹ́, a máa rí òtítọ́ díẹ̀ díẹ̀ mú. Àbùkù wo lójú yẹn lọ? And that is why ẹ ṣe rí pé majority àwọn country tẹ́ rí lè ní, they were just looking at Nigeria as shit hole. Wọ́n kàn wo Nigeria pé what kind of people is this? Majority yín lẹ mú òótọ́ yẹn. Mo dẹ̀ ń sọ fún yín lẹ́nìí, àwọn àṣírí wà lọ́wọ́ Tinubu. Gbogbo eléyìí tẹ́ ń pariwo, tẹ́ kàn ń lura nípa yìí, Tinubu á lọ́dún 4 yẹn, ìtọ́ lè má fi lọ́dún 8 tọ́lọ́run bá tètè gbá àánú ẹ̀ dìde, tá tètè lórílẹ̀‐èdè wa gbà. Ó tán. Tá a bá tètè rí gbà ló fi lè má ẹ kàn máa pariwo dọ̀la ní Nàìjíríà lẹ. Ṣé Nàìjíríà yìí ṣá tí wọ́n máa rí dúdú tí wọ́n máa pè ní funfun, àbí kìí ṣe Nàìjíríà yìí? Ẹ yé jẹ́, ẹ yé dára yín láàmú. This same country, oh God, ẹ mọ kíní kankan. Nàìjíríà tó jẹ́ pé ẹ máa rí pé nǹkan tutù bí eléyìí, wọ́n máa sọ pé gbígbóná ni, gbígbóná ni, gbígbóná ni. Ẹ wà lẹ́nu, ẹ máa sọ pé it is yesterday. Nàìjíríà, ẹ má yẹ tọra yín jẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sọ anything nípa ọ̀rọ̀ certificate Tinubu mọ́. Ẹ lọ sẹ́ńpẹ́ yín, ẹ lọ máa sunkún bẹ́ẹ̀ ṣe máa, ẹ lọ máa pariwo, kẹ́ ẹ máa ké bẹ́ẹ̀ ṣe máa bọ́ nínú ìgbèkùn Nàìjíríà, ìgbèkùn Bìrìtìkó, British tẹ́ tó hang yín, tẹ́ ẹ̀ ráyè mí, gbogbo nǹkan àlùmọ́nì tẹ́ ẹ ní tí ò wúlò fún yín. Ẹ lọ máa wo òréré bẹ́ẹ̀ ṣe máa bọ́ lọ́wọ́ wọn, tẹ́ ẹ lè ní ọ̀la tó dáa fún ara yín àtàwọn ọmọ tẹ́ ẹ bí. Ẹ̀yin ọmọ Yorùbá, òun lèmi sọ fún yín, ẹ fi Tinubu lọ́rùn lẹ̀. Ẹ jẹ́ káwọn Haúsá àti North, ẹ jẹ́ ká máa fọ́kùn mọ́. Táwọn wọ̀nyẹn bá yọ dànù, ẹ dédé wa ló ṣe àwọn ó wù wọ́n ni, tí wọ́n bá rí ṣe dédé ni. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, tó o bá bá wọn jáde, tó o bá wọn bú Tinubu, mò ń sọ, mò ń tún sọ, kí bó ló wà tó wà lọ́rùn ni nígbà tí Buhari ṣe ọdún 8 tí ò dẹ̀ ní certificate gbélẹ̀, tó dẹ̀ parọ́ fún yín pé òun ṣe Cambridge, tí ò dẹ̀ ní Cambridge gbé wá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọn NEPA receipt ló mú wá tó pè ní result. Ẹ yé tanra yín jẹ. Nàìjíríà, kí ló tiẹ̀ right gan nínú Nàìjíríà tá a wà yìí? What is right in this Nigeria that we are? Ẹ sọ nǹkan tó kàn right fún mi, ẹ sọ nǹkan tó ṣe déédéé fún mi. Awíta ìwé ẹnìkan bọ̀rọ̀ Ondo State, ó fi ń ṣe example. Ó ní gómìnà wa ó lọ for months, ó dé, ó fẹ́ fọmọ ẹ̀ ṣe gómìnà, wọ́n fẹ́ fi ṣe deputy kó lè di gómìnà. Kí ló kan yé? Ó wu ó wu ó wu ó wu ó wu ó wu Akérédolú, ó wu Akérédolú ló lọ for months. That is part of what we are talking about. How can an elected governor leave a country for 3 good months? Gbogbo àgbáyé dẹ̀ mọ̀ pé ara ẹ̀ ò yá. Kò gbẹ́dọ̀ ṣẹlẹ̀ ní advanced country. Á ti kọ̀wé, á resign pé mo fi àyè yìí sílẹ̀, mo fẹ́ tọ́jú ara mi. Ṣé àwọn tó wà nípò tó kù, wọn ò mọ̀ pé ara ẹ̀ ò yá? Ẹ o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ state, tẹ́ ẹ dípò, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, ṣé ẹ mọ̀? This is Nigeria where you will see white thing, you will be calling it black. Ṣé báwọn èèyàn wà ní House of Assembly? Kí ni iṣẹ́ wọn? Kàkà kọ́ impeach gómìnà tára ẹ̀ ò yá, tó kọ̀ tí ò resign, kí state lè ráyè máa develop, kó lè ráyè tẹ̀síwájú. Kàkà kọ́ impeach gómìnà yẹn, deputy wọn ni wọ́n gbógun tì. Wọ́n láwọn fẹ́ yọ deputy dànù. A governor that is sick tó lọ for months, ó kọ̀ hand over to deputy. State wa wà borogodo, no governor, no elected chairman, nothing so far. Nígbà tí deputy tún jàjàjàjà ká, báwo mo ṣe máa wà níbí tẹ́lẹ̀ ọjà, at the end of the day, wọ́n approve her as the acting governor. Governor tó wá dé, wọ́n wá fàbọ̀ sórí deputy yẹn pé ó ṣe sọ bẹ́ẹ̀, báwọn máa impeach yẹn. Whereas the same governor tó sì dé yìí o, kò tí ì lè jáde sọ̀rọ̀ o. He has no strength. Àyọ́ ò gbádùn ara ẹ, ò lè ò lálàáfíà, ẹ̀tọ́ ẹ̀ mú ẹ kó resign. Ò lè fi ìtì tiẹ̀, your own convenience, your own something, kó wá fi disturb more than 6-7 million people. That is what we are talking about, Nigeria. Nothing is right.
Kò sí tó right. Àfi tó bá tún orílẹ̀-èdè kan tún palẹ̀, kan bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Láì sí bẹ́ẹ̀, à ń tanra wa jẹ ní. Ẹ jẹ́ ká wo ká tún mú oníkálukú mú láyà ara ẹ̀. Ẹ má máa pe ajá lọ́bọ. Don't be calling ajá lọ́bọ̀s. Dúpẹ́ Agboola, God will bless you. Ẹ má máa jẹ́ ká máa pajá lọ́bọ fúnra wa. Irọ́ láyé ń rà, òótọ́ dọ́jà òkúta. Òótọ́ kò níbi kankan nínú Nàìjíríà. Irọ́ everybody rà, àtàràlù. Bó bá dọ̀la, wọ́n á tún kó vest síta àti 1,000 àti some money, some something, wọ́n á package ẹ̀ wá fún yín, ẹ tún gbà á. Òtítọ́ ó dọ́jà òkúta. Irọ́ láyé ń rà kiri, irọ́ lẹ̀ ń patronize ní Nàìjíríà. Nothing is right in Nigeria and nobody can write it. Ẹ kọ̀rọ̀ mi lẹ̀ o, ẹ tún lọ kọ date èní sílẹ̀ pé mo tún sọ. Bóyá Tinubu lọ tàbí kò lọ, máa guarantee tí Tinubu á fi parí ìjọba ẹ̀, ẹ máa máa pariwo ìlú lé ní ẹ tí ì rí kíní kankan. Tí Tinubu ò bá dẹ̀ rí ìjọba ẹ̀ parí, tó bá lọ, another person tẹ́ bá ń gbé bọ̀, máa guarantee yín pé ẹ máa pariwo náà ni. Ẹ máa máa pariwo ìlú lé, ìlú lé, ó máa máa lé ní, kò ní lè mọ́ mi lórúkọ Jésù. Ìwọ náà lè sọ o, ṣùgbọ́n àwa sọ reality ní, kì í ṣe pé ṣé ìlú ò lé báyìí ni. Kò sẹ́ni dání kò lé dọ́dọ̀ òun. Túpẹ́túpẹ́ tí mò ń gbé kiri tẹ́lẹ̀, tí n bá fẹ́ fill tank mọ́tò yẹn, màá lo mọ́tò yẹn, kò gba ₦15,000 rí. Tí n bá ra epo 14,000 sí, ajẹ́ pé epo yẹn ti délẹ̀ ní. I am talking of April, as at April, even as at May 20, 28th of May, tí n bá repo, màá repo 14,000, á full tank ẹ̀ gbams. Ṣùgbọ́n lẹ́nìí, with ₦52,000, tí mi bá ní ₦52,000 dání, mi ò lè fill tank wù. 52, from ₦14,000 to 52. Ta ni ọmọ bó ṣe rí lára? Ta lára ò lé? Ta ni ara ò ní lásìkò tá a wà yìí? Ta ni ò mọ́? A bag of rice tí mò ń rà ní 28,000, tí mò ń pariwo pé ó lé kókókókó, is now ₦58,000. 58. Ẹ wá ní ta ni ò mọ́? Ara ní everybody. Ẹ gbàgbé bóyá mo ṣàpè pé ní ojú ọ̀rọ̀ ẹ pé ara ní everybody, ara ní ọmọdé, ó ní àgbà, torí things are not going well. Mo sọ fún yín many times, mo ní ẹ ó dìgbà tẹ́ bá wọlé kẹ́ tó mọ rírì. Ẹ̀yin tẹ́ lọ́mọ ní school, ẹ ti máa mọ tí mo sọ sí. Ṣebí mo sọ fún yín gbà yẹn, ẹni ká gbẹnu lọ. Ẹ̀yin tẹ́ lọ́mọ ní school sí, ẹ ti máa mọ rírì tí mo sọ. Gbogbo àwọn tó san 30,000 lórí ọmọ wọn tẹ́lẹ̀ part time, wọ́n ti ń san 80,000 now. Ẹ lọ bèrè. Gbogbo àwọn tó san 100,000 lówó school ọmọ wọn, ẹ lọ bèrè oye tí wọ́n san lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n sọ fún yín. Because ìrọ̀rùn igi ti school ẹ̀ wọ́n ní ìrọ̀rùn ọmọ school náà, because tíṣà náà fẹ́ gbowó sí. Ṣé tíṣà tó ń gba 30,000 as salary tẹ́lẹ̀, tó jẹ́ pé bíi 10,000 nínú ẹ̀ ló fi ń wọ mọ́tò, ẹ wá wọlé, ẹ sì dúró lórí pé 30,000 yẹn lẹ fẹ́ máa sọ fún. 30,000 yẹn ò wá ní tó wọ mọ́tò mọ́, àwa máa wọ mọ́tò 40,000, 50,000 lóṣù. Ẹ wá sọ fún mi pé wá sí school, kò ní wá. The only thing tó lè rí tẹ̀lé sí school ni pé kán tún fi kó owó oṣù ẹ̀. Tá bá dẹ̀ fi kún, tó bá tẹ́ lọ́rùn ní, tí ò bá tẹ́ lọ́rùn, abẹ́sẹ̀ sọ̀rọ̀ á lọ. Owó oṣù tán fẹ́ fi lé, ṣé interest tí school fẹ́ jẹ, ṣóun náà máa wá fi lé fún tíṣà? Orí ẹ̀yin òbí náà ti orí student tó fi dọ́dọ̀ ẹ̀yin òbí, orí yín náà ti máa fa. This is what we are talking about. Mi ò kó sọ́mọ Yorùbá tí mo kórìíra, gbogbo wọn ni mo nífẹ̀ẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká bára wa sọ èyí tó ń jò títọ́. Tinubu certificate kan ló fẹ́ solve problem Nàìjíríà. Ẹ yọ, ẹ yọ, ẹ pa, ẹ pa, kò solve problem yìí. Kò sí bẹ́ẹ̀ lé lọ lẹ́ni, kò sẹ́ni tẹ́ ẹ gbé wá, á sì máa pariwo ìlú le náà ni. Torí pé kí ni ìpìlẹ̀ yẹn lè ní tẹnumọ́ fún yín. Àwọn president tó ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀ bá ti ṣe tó lọ, wọ́n ní àtẹ́ni bá lọ, ẹni tó bọ̀ atáyé ṣe. Tí ìyẹn bá ti ń lọ, ẹ̀ wọ́n gbàdúrà fẹ́ni tó lọ. Ìgbà tiẹ̀ kò burú tó yìí o. Tí ìyẹn bá tún ti lọ, lórí bẹ́ẹ̀ ṣe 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 tó fi dáyé Tinubu yìí. Ẹ Ẹ Buhari o, ó bá yẹ jẹ́, ó bọ̀rùn jẹ́ o. Buhari lọ, Tinubu dé, ẹ̀ tún ti ń ké. Tí Tinubu bá lọ, tẹlòmíì dé, ẹ̀ tún ké ni. Assurance wà. Torí pé kí ni? Amúkùn ẹrù ẹ̀ wọ́, ẹ̀ ń wòkè, ẹ̀ wọlẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa jẹ o, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́ o. Ẹ jẹ́ ká dúró sórí òótọ́ o. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ o. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí o. Tó bá dé inú adórí o. Ọmọlúkà lórúkọ bí o. Fún ẹ̀yin dẹ̀dẹ̀ mọ̀rọ̀ gbá, èmi ti mọ̀rọ̀ sọ, mo ti sọ ní tèmi o. Bọ́lọ́run ṣe fi sí mi lẹ́nu. Tó bá wù yín, ẹ gbé lọ pé Ọmọlúkà ti ń kàǹpé fún Tinubu. Cup of tea yín nìyẹn. Mi ìmọ̀ ìyá alákùn Tinubu rí. Ṣùgbọ́n èmi mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin ọ̀mọ̀ràn tó tọrọ mi máa yé ní tí mò ń gbìyànjú àti sọ. Òye yín, òye yín kétékété. Ẹ ò kò ní bàjẹ́ fún yín, kò ní lè mọ́ yín o, kò dẹ̀ ní lè mọ́ mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí, kò ní nira fún yín, kò ní lè mọ́ yín. Wọ́n ní kàkà kọ́ ọmọ Ọlọ́run jì sí kòtò, mọ̀nàmọ́ná ojú ọ̀run á ṣiṣẹ́ mọ́lẹ̀, á ṣiṣẹ́ mọ́lẹ̀ fún yín. Ẹ ní jì sí kòtò, ṣùgbọ́n ẹ ṣọ́ ọjà yín. Tí Nàìjíríà ò bá pín, kò lè sí àlàáfíà. There can never be peace. Ẹ má jà tanra wa jẹ. And that will be all for today. Bẹ̀rẹ̀ sí ní kọ́ tí ẹ̀bùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Màámi Esther Adétóhùn Ewétújà, wọ́n ti mọ̀ tí n bá ti ń parí ètò mi, wọ́n ti mọ̀ pé tó máa ń parí ẹ̀ nìyẹn, àwọn ti sáré kọ́. Esther Ewétúgà, màámi abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, Ọlọ́run àpọ̀n yín lé màmá. Ẹ dàgbà, ẹ dògbò, ẹ jù bẹ́ẹ̀ ti tó yìí lọ. Ẹ ní kánjú kú, ẹ tí ìdàgbà màmá, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ dàgbà, ẹ darúgbó láyé. Ẹ ò láṣẹ Olódùmarè, láṣẹ ọba àwọn ọba, láṣẹ àwọn tó nílẹ̀, ẹ dàgbà. Mo dúpẹ́ o, Bọ́lájí Sàlámì, God bless you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá, mo kì í yóò yá máa kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ìbùkún, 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 ìbùkún. Ẹ máa tẹ ìbùkún, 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 ìbùkún. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ó yá, tó o bá ti follow mi, tètè follow mi bẹ́ẹ̀ yẹn. Mo ti parí ètò. Follow me, máa follow ẹ back. If you follow me, I will follow you back. Follow me, I will follow you back. God bless you.